Níṣẹ́ ni ọ̀rọ̀ náà ló sì ń dá wàhálà ńlá sílẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ báyìí o, tó sì jẹ́ pé níṣẹ́ làwọn oníṣẹ̀ṣe àti àwọn aráàlú Ọ̀yọ́ iná ń fa ìbínú yọ, tó sì ń bínú sí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ gómìnà Ṣèyí Mákindé. Kódà tó ń fẹ̀sùn kan gómìnà pé òun gan ni ọ̀dàdá tó ń dá wàhálà sílẹ̀ o, tí wọ́n ń sọ yìí pé ọ̀rọ̀ náà ó fẹ́ fi tàbùkù orí adé ni nípa bọ́n ṣe fẹ́ gba agbára ńlá kúrò lọ́wọ́ Aláàfin Ọ̀yọ́, Ọba Akeem Abímbọ́lá Owóadé, Ọ̀wọ́adé àkọ́kọ́, gẹ́gẹ́ bí alága títí ayé ìgbìmọ̀ lọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀yọ́, èèyàn permanent chairman of the Traditional Council of Obas in Oyo State. Ẹ rántí wípé látìgbà tí wọ́n ti pín ìpínlẹ̀ Ọ̀yọ́ sí méjì tán yọ ìpínlẹ̀ Ọ̀ṣun jáde kúrò lára ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́pọ̀ ọdún sẹ́yìn, ìyẹn ló ti jẹ́ pé Aláàfin ti ìlú Ọ̀yọ́ iná fi ṣe alága ìgbìmọ̀ lọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn pé wọn kì í pín bí àwọn ìpínlẹ̀ míì bá ṣe máa ń dìbò láàrin ara wọn, tó jẹ́ pé títí ayé iná ti fi Aláàfin Ọ̀yọ́ iná wọn ti fi ṣe alága títí ayé fún gbogbo lọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀yọ́. Ṣùgbọ́n nínú ọ̀sẹ̀ tá a wà yìí, ìní àṣírí màtú wípé àwọn aṣòfin wọ́n ti fẹ́ gbé òfin tuntun jáde láti gba agbára ìkúrò lọ́wọ́ Aláàfin Ọ̀yọ́, kó sì máa pín ipò náà láàrin Aláàfin, Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ àti Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn tán jẹ́ ọba mẹ́ta tó tóbi jù ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Bẹ́ẹ̀ ló jẹ́ pé àwọn aṣòfin márùn-ún nínú èyí tí abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ fúnra ẹ̀, ìyún Ọ̀nàrẹ́bù Adédọ̀yìn Ògúndòyìn tóun náà wà ńbẹ̀, ìní wọ́n ti fi ránṣẹ́ sí ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ báyìí, tí wọ́n sì ń sọ pé pẹ̀lú bí odidi abẹnugan náà bó ṣe mọ̀ nípa àbá òfin yìí, ó ṣeé ṣe kó lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ náà nínú. Nínú àbá tuntun yìí, wọ́n ti fẹ́ gba agbára kúrò lọ́wọ́ Aláàfin Ọ̀yọ́ o, wípé wọn yóò máa gbé ipò kúrò láàrin wọn, á máa pín ipò alága ìgbìmọ̀ lọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀yọ́ láàrin wọn àti Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ àti Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn ni. Ọ̀rọ̀ yìí ló máa ń di wàhálà tí iná ń bí àwọn èèyàn pé kí ló dé tán fẹ́ yẹ̀yẹ́ Aláàfin. Ẹ̀ sì rántí pé ọdún 2011 ìní ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ fẹ́ gbé irú ìgbésẹ̀ ìgbẹ̀yìn lábẹ́ ìṣàkóso olóògbé Christopher Adébáyọ̀ Aláò Àkàlà, ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́, lásìkò tó fẹ́ fìyà jẹ Aláàfin Ọ̀yọ́ àná, Aláàfin Lámìdí Adéyẹmí ikú bàbá yèyé, ìyẹn Adéyẹmí kẹta, lásìkò tí ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tí ó bọ́ mọ́ gómìnà Aláò Àkàlà lọ́wọ́ lọ́dún 2011, tí olóògbé Abíọ́lá Isiaka Ajímọ̀bí tó fẹ̀yìn Àkàlà tó wà nípò gómìnà janlẹ̀. Ìnínú bíi Àkàlà tó ní Aláàfin Ọ̀yọ́ iṣẹ́ fẹ́ gbé òṣèlú alátakò, ìyẹn ẹgbẹ́ òṣèlú ACN tí Ajímọ̀bí wà ní ìgbà náà, tó sì jẹ́ wípé ìbínú eléyìí ó ní Àkàlà ló fi ṣòfin pé Aláàfin Ọ̀yọ́ kọ́ ni alága ìgbìmọ̀ lọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀yọ́ títí ayé mọ́, tó sì ní wọn yóò máa pín ipò náà láàrin òun àti Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ àti Aláàfin àti Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn ni. Bó tilẹ̀ jẹ́ pé ọ̀rọ̀ náà di ariwo, ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí Ajímọ̀bí gba ìjọba, ó paná ọ̀rọ̀ náà, Aláàfin sì ń bá ipò ẹ̀ lọ. Ṣùgbọ́n ní báyìí o, wọ́n tún ti fẹ́ gbé òfin jáde o lábẹ́ ìjọba gómìnà Ṣèyí Mákindé, tó sì jẹ́ pé níṣe ni inú tiẹ̀ ti ń bí àwọn ìgbìmọ̀ lọ́balọ́ba láti apá òkè Ògùn tí wọ́n ní Aláàfin Ọ̀yọ́ ló yẹ kó máa ṣe alága lọ títí ayé. Kódà wọ́n jẹ́ kó di mọ̀ pé ipò gbákejì ló yẹ ká máa pín láàrin àwọn bíi Ọ̀kẹ̀rẹ̀ ìlú Ṣakí àti àwọn bíi Asẹ́yìn ti ìlú Ìṣẹ́yìn, Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ àti Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn, tí kò yẹ ká máa pín ipò alága mọ́ Aláàfin lọ́wọ́. Ṣùgbọ́n ní báyìí ọ̀rọ̀ yìí ti di wàhálà gidi ò, pàápàá lórí ẹ̀rọ ayélujára, tó jẹ́ pé ń fà á mọ́ra wọn lọ́wọ́, tó sì jẹ́ pé báwọn kan ṣe ń ṣàtìlẹ́yìn fún òfin tuntun tó fẹ́ fi gbàgbára lọ́wọ́ Aláàfin Ọ̀yọ́ yìí, nínú ń bí ọ̀pọ̀ àwọn èèyàn pé kò yẹ kí wọ́n máa bá Aláàfin pín irú ẹ̀, nítorí pé ó ní gbogbo olórí gbogbo ọba ní ìpínlẹ̀ Ọ̀yọ́.